A ò ní nǹkan kan tá a fẹ́ bá àwọn ènìyàn sọ. Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan ni a fẹ́ bá sọ̀rọ̀. Àwọn agbébọn èyí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n sọ ọ̀rọ̀ yìí jáde. Bílíọ̀nù 1 náírà alùpùpù 35 òun ni a fẹ́ ká tó fi àwọn ènìyàn tí a jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn ni wọ́n ké gbàjarè síta bẹ́ẹ̀.
Million naira per head. I don't know where to get this money from. Most of the parents, we've sold all our things. We've sold everything. Some of us are on credit. You can see this girl in front of me today.
Gbogbo owó ìtúsílẹ̀ tí mo gbà, tẹ́tẹ́ ni mo fi ta. Arákùnrin kan rèé èyí tí ọwọ́ pálábá rẹ̀ ségi ni ó bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò. Ìyàwó mi ló máa ń lù mí ní tinú tẹ̀yìn tó sì ti fẹ́ gbẹ̀mí lẹ́nu mi. Ilé-ẹjọ́, ẹ jọ̀ọ́, ẹ tú wa ká, mi ò ṣe mọ́ ní orin tí arákùnrin kan kọ nílùú Ìbàdàn. Gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Nobody to cook for me, nothing. They should talk to the kidnappers to release my mommy.
Each time they call, they keep on threatening us. They keep on threatening us every day that we should bring 10 million naira per head. I don't know where to get this money from. Most of the parents, we've sold all our things. We've sold everything. Some of us are on credit. You can see this girl in front of me today making 24 days. She has not seen her mother. She has been crying that she wants to see her mother. She's helpless. We don't know what to do. Let the government come to help us. Please, we are begging. Been begging them. Each time they call, we beg, and they keep on telling us that they don't have problem with us. They have problem with the government, that the government should talk to them, that they don't have any problem with us. We keep begging them. We keep begging every day. If they call, we beg that they don't have problem with us, that they have problem with the federal government. So let the federal government go to talk to them so that they can release our child for us. Look at the rain every day. Look at the sun. It's not as if they are under anywhere. They are in the bush. No good food, no good air. Each time I talk to my daughter, she said she's sick, that she's very sick, that she wash clothes for them, she cooks for them. It's only God know what is happening with them right now in the bush. We have mothers there, we have daughters there, we have people, children there. They should please help us. We are very helpless now. They should come to our aid. We don't know what to do anymore.
A ò ní nǹkan kan tá a fẹ́ bá àwọn ènìyàn sọ. Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan ni a fẹ́ bá sọ̀rọ̀. Àwọn agbébọn èyí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n sọ ọ̀rọ̀ yìí jáde. Àwọn afurasí ajínigbé èyí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé nílé ẹ̀kọ́ mẹ́ta èyí tó wà ní agbègbè Ẹ̀sìnẹ̀lẹ̀, Yàmọ́tà àti Aláùsá níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ké gbàjarè síta, tí wọ́n sì ti sọ wípé àwọn ti ṣetán láti bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jọ bá wọn jíròrò. Nínú ìròyìn kan èyí tí ó jẹ jáde ní àwọn ajínigbé ọ̀hún ti kọ̀ jálẹ̀ láti bá àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé ọ̀hún láti bá wọn dúnàádúrà, láti bá wọn jíròrò, ṣùgbọ́n tí wọ́n sì takú wọn lé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ni àwọn fẹ́ bá jíròrò tàbí aṣojú ìjọba. Nínú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde níbi bẹ́ẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn fẹ́ bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan ni àwọn fẹ́ bá sọ̀rọ̀. Yàtọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ò ní ẹnìkankan láti bá sọ̀rọ̀ nínú àwọn èyí tí wọ́n jí gbé. Bákan náà ni wọ́n tún sọ wípé kò sí àyè fún ìdúnàdúrà, ṣùgbọ́n àyàfi bí àwọn bá lè bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe wà, ìròyìn ò tí ì fìdí rẹ̀ múlẹ̀ bóyá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ni ó ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn agbébọn yìí, ajínigbé yìí dúnàdúrà, ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n ṣe ti ké gbàjarè síta wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àwọn fẹ́ bá ṣe ìdúnàdúrà ni ọ̀rọ̀ ọ̀hún ti ń lójútùú bọ̀. Ìròyìn ọ̀hún tún fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò gbogbo ni wọ́n ti ń sakítí mápá tí wọ́n sì ti ń gbìdánwò láti dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún, ṣùgbọ́n ewu ni ó rọ̀ mọ́ dídòòlà àwọn ènìyàn ọ̀hún, nítorí wípé àwọn tí wọ́n jí wọn gbé ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní lọ́kàn láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀ yàtọ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé gbogbo ohun tí àwọn agbébọn ọ̀hún, ajínigbé ọ̀hún béèrè lọ́wọ́ ìjọba làwọn ò ní sọ síta láti lè má fi jẹ́ kí omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu fún àwọn tí wọ́n jí gbé náà. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ láti ẹnu olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò, Àbáyọ̀mí Fágbénró, ni ó jẹ́ kó di mímọ̀ pé ìjọba ni ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn ènìyàn yìí, àti wípé àwọn ò ní fi àlàyé kankan síta lórí ohun tí ìjọba àti àwọn agbébọn ọ̀hún bá sọ.
Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ilé ẹ̀kọ́ ní ọjọ́ Ẹtì, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 tí a wà yìí, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n jẹ́ ọmọ kékeré léńjelénje, níbi tí a ti rí àwọn ọmọ ọdún 2 àti ọdún 3. Àwọn ọmọ yìí ni wọ́n sì ti wà lákàtà àwọn ajínigbé yìí fún bíi ọ̀sẹ̀ kan báyìí, èyí tí ó sì ti jẹ́ kí ìkọminú àti ìkáyàsókè wà láàrin àwọn ẹbí àti ọ̀rẹ́ àwọn mọ̀lẹ́bí tí wọ́n jí gbé náà, tó fi mọ́ gbogbo agbègbè èyí tí wọ́n ti ṣọṣẹ́ ọ̀hún. Àwọn agbègbè ọ̀hún ni wọ́n ti wá wà ní inú fu àyàfu nítorí wípé wọn ò mọ ibi tí àwọn ọmọ ọ̀hún wà, ṣùgbọ́n wọ́n mọ̀ pé inú igbó ni wọ́n wà. Bí ẹ ò bá gbàgbé, àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu láàrin ọ̀sẹ̀ kan èyí tí wọ́n fi jí àwọn ọmọ yìí gbé. Àwọn ọmọ kéékèèké yìí tí wọn ò tí ì ju ọmọ ọdún 2 sí 3 lọ tí àwọn ajínigbé ọ̀hún jí gbé. Báwo ni ètò ìlera wọn, báwo ló ṣe rí, kí ni wọ́n ń jẹ, àti wípé ipò wo gan ni wọ́n wà lákàtà àwọn ajínigbé yìí? Èyí ni àwọn ọ̀rọ̀ èyí tí ó ń jẹ jáde láti ẹnu àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè èyí tí àwọn ajínigbé ọ̀hún ti ṣọṣẹ́, tí ẹnikẹ́ni ò sì lè fi ìdáhùn sí títí di àkókò tí a wà yìí. Bílíọ̀nù 1 náírà alùpùpù 35 òun ni a fẹ́ ká tó fi àwọn ènìyàn tí a jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbébọn ni wọ́n ké gbàjarè síta bẹ́ẹ̀. Àwọn olùgbé agbègbè Ariko níjọba ìbílẹ̀ Kachia ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti ké gbàjarè sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Kaduna láti jọ̀wọ́ láti jí gìrì láti dóòlà àwọn olùjọ́sìn tí wọ́n jẹ́ 37, ìyẹn 37, èyí tí àwọn agbébọn jí gbé ní ọjọ́ Àìkú ọdún Àjíǹde ní ilé ìjọsìn ní agbègbè náà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n béèrè fún bílíọ̀nù 1 náírà pẹ̀lú alùpùpù èyí tí ó jẹ́ 35 níye, tí wọ́n sì sọ wípé àwọn nǹkan wọ̀nyí ni àwọn yóò gbà kó tó di pé àwọn yóò tú àwọn tí wọ́n jí gbé ọ̀hún tí wọ́n jẹ́ 37 tí wọ́n jí gbé ní ọjọ́ Àìkú ọdún Àjíǹde ní ìpínlẹ̀ náà. Níbàámu pẹ̀lú ààrẹ fún agbègbè onídàgbàsókè Katurum ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Ọ̀mọ̀wé Joseph David Ariko, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbègbè ọ̀hún ni wọn ò lè rí owó ọ̀hún san, ìyẹn bílíọ̀nù 1 náírà pẹ̀lú alùpùpù 35 èyí tí àwọn ajínigbé ọ̀hún béèrè. Bẹ́ẹ̀ náà ni ó sì sọ wípé gbogbo ẹ̀ àti ìrètí wọn ni ó ti wà ní ọwọ́ ìjọba láti jọ̀wọ́ láti bá wọn dá sí ọ̀rọ̀ yìí láti lè fi dóòlà àwọn ènìyàn wọn kúrò lákàtà àwọn ajínigbé. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n ya wọ ilé ìjọsìn ní agbègbè Ariko ní ọjọ́ Àìkú ọdún Àjíǹde, tí wọ́n sì pa ènìyàn márùn-ún èyí tí wọ́n wá jọ́sìn nílé ìjọsìn náà kó tó di wípé wọ́n kó àwọn olùjọ́sìn 37 wọ inú igbó sá lọ. Àwọn tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n jí gbé nílé ìjọsìn St. Augustine Catholic Church, ECWA àti Baptist Churches èyí tí ó wà ní agbègbè ọ̀hún, èyí tí wọ́n sì ti lo ọjọ́ 45, ìyẹn 45 days, ní àkàtà àwọn ajínigbé, èyí tó sì mú kí àwọn ẹbí, àwọn olùgbé àti àwọn ọ̀rẹ́ wọn kí wọ́n máa lálàsé tí wọ́n sì wà ní ìkáyàsókè látàrí wípé wọn ò mọ ipò tí àwọn ẹni ọ̀hún wà. Ààrẹ ẹgbẹ́ agbègbè onídàgbàsókè ti Kòtúnmí ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n sì ń kàn sí àwọn agbègbè náà èyí tí wọ́n ti jí àwọn ènìyàn gbé, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò gba bílíọ̀nù 1 náírà àti alùpùpù 35 níye, èyí tí àwọn ò ní fi ẹ̀dínkù sí ohun tí wọ́n béèrè náà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn olùgbé agbègbè yìí ni wọn ò lè san owó yìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n kàn jẹ́ àgbẹ̀ èyí tí wọ́n jẹ́ alárojẹ. Nígbà tí Ọ̀mọ̀wé David tí yóò máa sọ̀rọ̀, ó tún kábàámọ̀ lórí wípé àwọn agbègbè yìí ni wọn ò ní owó tí ó tó owó yìí lọ́wọ́, nítorí wípé ètò ọrọ̀ ajé agbègbè náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní dabarú, nítorí wípé àwọn ènìyàn tó ń wà ní agbègbè náà ní ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ àgbẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni nínú wọn ni ò lè ráyè lọ oko láti lọ dáko débi pé yóò ráyè jẹun, èyí tó mú kí ètò ọrọ̀ ajé agbègbè náà tí ó ti forí ṣẹ́pọ́n. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé bí àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún tí wọ́n bá ṣe ń pẹ́ Sí nínú ìkẹ́kùn àwọn ajínigbé ọ̀hún ni yóò máa jẹ́ kí àwọn ètò ọrọ̀ ajé agbègbè náà kó máa fẹ̀gbẹ́ wọn gànná, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ẹ̀rù ń bà láti lọ sí oko láti lọ dáko, nítorí wípé wọn ò mọ ohun tí ó lè ṣẹlẹ̀. Wọ́n wá ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹgbẹ́ aláàánú tó fi mọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò gbogbo láti jọ̀wọ́ láti jí gìrì sí dídóòlà àwọn ènìyàn wọn tí wọ́n jí gbé, tí wọ́n ti wà lákàtà àwọn ajínigbé fún ọjọ́ 55 gbáko. Gbogbo owó ìtúsílẹ̀ tí mo gbà, tẹ́tẹ́ ni mo fi ta. Arákùnrin kan rèé èyí tí ọwọ́ pálábá rẹ̀ ségi ni ó bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò. Yàtọ̀ sí wípé arákùnrin yìí ni ó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ girama kan, ó jẹ́ ọmọ 30 ọdún tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Nathaniel Bayegun, tí ó tún jẹ́ ọ̀gá akọrin nílé ìjọsìn kan ní agbègbè Ògìjò ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Arákùnrin yìí ní ìrètí wà wípé ó yẹ kó jẹ́ ìtànná ògo fún àwọn akẹ́kọ̀ọ́ àti ilé ìjọsìn tó ti jẹ́ ọ̀gá akọrin, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ nígbà tí ọwọ́ ọlọ́pàá tí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí ó tẹ̀ lẹ́yìn ìgbà tí ó gbẹ̀mí lẹ́nu ọmọbìnrin kan ẹni ọdún 16 tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ rẹ̀ tẹ́lẹ̀ rí. Arábìnrin ọ̀hún èyí tí ó ti jáde láyé ní ìròyìn gbé jáde wípé ó ń gbáradì láti ṣe ìdánwò oníwèé 10 rẹ̀, ìyẹn WAEC, kó tó di wípé ẹlẹ́mìí gbà á. Ṣùgbọ́n nígbà tí àkàrà yóò padà máa tú sípò, ìròyìn gbé jáde wípé arábìnrin yìí ni ó jáde láyé láti ọwọ́ ẹni tí ó yẹ kó jẹ́ alátọ̀nà rẹ̀ fún ètò ìdánwò èyí tí ó fẹ́ ṣe náà, nítorí wípé ó ti kọ́kọ́ fìdí rẹmi nínú ìdánwò WAEC èyí tí ó ṣe tẹ́lẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún àti ìròyìn tó jẹ jáde, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin yìí ni ó kú, tí wọ́n sì bá òkú rẹ̀ ní ẹ̀gbẹ́ odò kan ní agbègbè MTN ní Ògìjò. Níbi bẹ̀ ni arákùnrin yìí tí ó jẹ́ olùkọ́, ìyẹn Nathaniel Bayegun, ní ibẹ̀ ni ó gbé òkú arábìnrin yìí sí. Lẹ́yìn tí ó gbé òkú arábìnrin yìí síbẹ̀ náà ni ó tún gba 500,000 náírà, ìyẹn ₦500,000, lọ́wọ́ bàbá rẹ̀ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, tí ó sì fi gbogbo owó ọ̀hún tí ó sì lọ́ọ́ fi ta tẹ́tẹ́ orí ayélujára. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu Báyégún, ó jẹ́ kó di mímọ̀ wípé òun ò mọ̀ọ́mọ̀ pa arábìnrin yìí, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni ó fìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin yìí ni ó tún lọ́wọ́ nínú lílu jìbìtì orí ayélujára, èyí tí ó sì ti kọ́kọ́ gba àwòrán oníhòòhò arábìnrin èyí tí ó kú yìí kó tó di wípé arábìnrin ọ̀hún jáde láyé. Nathaniel Bayegun ni ó hu ìwà láabi yìí ní agbègbè Ògìjò níjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn kó tó di wípé ọwọ́ àwọn ọlọ́pàá yìí tí ó ń dìgbò lu àwọn ajínigbé kó tó di pé ọwọ́ wọn tẹ̀ ẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, arákùnrin ọ̀hún ni ó jẹ́ ẹni 30 ọdún, èyí tí òun àti akẹ́kọ̀ọ́ rẹ̀ tẹ́lẹ̀ rí tó jẹ́ obìnrin ọ̀hún tí ó ti padà dolóògbé tó sì padà jọ ríra lẹ́yìn ọdún kan èyí tí akẹ́kọ̀ọ́ ọ̀hún ti jáde kúrò ní ilé ẹ̀kọ́ girama ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé arákùnrin Nathaniel yìí ni ó fi tìpátìkúùkù mú arábìnrin yìí wọ inú ìfẹ́ ìkọ̀kọ̀ kan pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣọlá, tí ó sì padà jí arábìnrin yìí gbé wọnú ilé àkọ́kù kan níbi tí ó ti fún ní ọ̀pọ̀lọpọ̀ oògùn oorun, èyí tí ó sì yọrí sí ikú ọmọbìnrin ẹni ọdún 16 ọ̀hún. Nígbà tí ọ̀gbẹ́ni Nathaniel Bayegun yóò máa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin èyí tí ó kú yìí ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ òun tẹ́lẹ̀ rí nílé ẹ̀kọ́ kan èyí tí òun ti kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ rí, àti wípé òun tún jẹ́ ọ̀gá akọrin fún ilé ìjọsìn kan. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé òun rí arábìnrin yìí èyí tí ó gbẹ̀mí mì yìí. Olùkọ́ yìí ni ó jẹ́ kó di mímọ̀ pé òun àti arábìnrin tó kù yìí ni wọn ò jọ ní ìbáṣepọ̀ kankan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni arábìnrin tó kù yìí ni ó máa wá gbé ẹ̀bùn sí orí tábìlì òun nínú ìyàrá àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ tóun wà tẹ́lẹ̀, tóun sì máa wò wípé kí ni arábìnrin yìí ń ṣe fún àwọn ẹ̀bùn èyí tó máa ń gbé wá fún òun. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí òun kúrò ní ilé ẹ̀kọ́ òun ni òun pa òǹkà ìpè rẹ̀ rẹ́ kúrò ní orí fóònù òun, ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀ ni òun àti arábìnrin yìí ni wọ́n tún padà jọ ríra níbi tí òun ti ń gbìdánwò láti ya fọ́nrán kan èyí tí òun fẹ́ fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Aláwòrán òun, ìyẹn Instagram, kó tó di pé òun rí arábìnrin yìí pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan èyí tí wọ́n kọjá. Ó jẹ́ kó di mímọ̀ pé ọjọ́ yìí ni ó jẹ́ ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2026. Níbi ibẹ̀ ni òun ti pàdé ọmọ yìí, tí òun sì bí léèrè wípé ṣé ó ti kọ ìdánwò àṣewọlé sí ilé ẹ̀kọ́ gíga, ìyẹn JAMB. Ṣùgbọ́n arábìnrin yìí ní sọ wípé rárá, òun ò tí ì kọ́, nítorí wípé òun fìdí rẹmi nínú ètò ìdánwò oníwèé 10 èyí tí òun kọ́kọ́ ṣe tẹ́lẹ̀. Òun fìdí rẹmi nínú ìmọ̀ ìṣirò àti èdè òyìnbó, ìyẹn mathematics àti English, èyí tí ó sì fẹ́ mú òun tún ìdánwò náà kọ. Arákùnrin Báyégún yìí ni ó tún wá jẹ́ kó di mímọ̀ pé òun fi tó arábìnrin yìí létí wípé ṣé ó lè máa wá sí ibi tí òun ti ń ṣe ètò ẹ̀kọ́ ìdákọ́ńkọ́, ìyẹn fún àwọn akẹ́kọ̀ọ́ èyí tó fẹ́ ṣe ìdánwò JAMB àti WAEC, èyí tí arábìnrin ọ̀hún sì gbà wípé òun yóò wá. Níbi ibẹ̀ ni arábìnrin ọ̀hún ti padà wá bá òun, tí òun sì fi hàn ọ̀rẹ́ òun, nítorí pé ọ̀rẹ́ òun kan ni ó ti ń sọ fóun pé òun nífẹ̀ẹ́ sí arábìnrin ọ̀hún. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026 yìí ni òun fi ọ̀rẹ́ òun hàn arábìnrin yìí, èyí tí àwọn méjèèjì sì wà ní ẹ̀yìn ilé ẹ̀kọ́ tí òun lò kó tó di pé òun kúrò níbi ibẹ̀ lọ kọ́ àwọn tí òun kọ́. Ó sọ wípé gbogbo àsìkò yìí ni ó jẹ́ aago 5:30 ìrọ̀lẹ́ ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún tí a wà yìí, kó tó di wípé òun padà kúrò ní yàrá ìkẹ́kọ̀ọ́ òun, tí òun sì padà lọ sí ibi tí ọmọdébìnrin yìí wà, kó tó di pé ọmọdébìnrin ọ̀hún sọ fóun wípé ọ̀rẹ́ òun ti lọ. Òun sì bí léèrè wípé kí ni àwọn méjèèjì yìí jọ sọ, kó tó di wípé ó sọ fóun wípé ọ̀rẹ́ òun ni ó ń bi òun léèrè wípé ṣé àwọn méjèèjì lè jọ ní àjọṣepọ̀, ìyẹn Ṣọlá èyí tí ó jẹ́ ọ̀rẹ́ ọ̀gbẹ́ni Nathaniel Báyégún yìí. Nathaniel Báyégún ni ó sọ wípé gbogbo àsìkò yìí ni ó sì ti jẹ́ ọwọ́ ìrọ̀lẹ́ ní nǹkan bíi aago 6:30 kó tó di wípé òun wá sọ fún arábìnrin yìí wípé kí ó máa lọlé. Arábìnrin yìí wá béèrè owó ọkọ̀ lọ́wọ́ òun, ṣùgbọ́n òun sọ fún arábìnrin yìí wípé rárá, òun ò ní owó kankan lọ́wọ́, kó tó di wípé àwọn méjèèjì jọ fẹnu kò sí wípé kí wọ́n pe àwọn mọ̀lẹ́bí òun wípé wọ́n ti jí òun gbé. Òun sì gbà sí arábìnrin yìí lẹ́nu. Nítorí ìdí èyí ni òun lọ fi gbé arábìnrin yìí pamọ́ sínú ilé àkọ́kù kan. Níbi ibẹ̀ ni arábìnrin yìí sùn, kó tó di wípé òun bẹ̀rẹ̀ sí ní pe àwọn mọ̀lẹ́bí arábìnrin yìí wípé kí wọ́n san mílíọ̀nù 3 fún òun gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún ọmọ yìí. Òun sì ń fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọmọ yìí pe àwọn òbí rẹ̀, ṣùgbọ́n ọmọ yìí ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn òbí òun ò lè sanwó yìí, ṣùgbọ́n òun ní ẹ̀gbọ́n kan èyí tí ó jẹ́ ọkùnrin èyí tí ó lè san owó yìí. Òun bẹ̀rẹ̀ sí ní bi àwọn mọ̀lẹ́bí arábìnrin yìí léèrè láti lè san owó yìí, ṣùgbọ́n ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2026 tí a wà yìí ni arábìnrin yìí ni ó kọ́kọ́ wá pe òun wípé òun ò rí oorun sùn ní inú ilé àkọ́kù tóun wà. Nítorí ẹ̀ ni òun fi fún un ní oògùn oorun kan èyí tí ó jẹ́ D5. Ó fún un ní kóró 4, èyí tó sì mú kí arábìnrin yìí sùn fọnfọn. Nígbà tí òun máa fi padà dé ní ọjọ́ 11 yìí, ìyẹn oṣù kẹrin ọdún 2026 yìí, ni òun bá wípé arábìnrin yìí ni ó ti ń pọ̀ kàkà ikú, èyí tí ó sì ti fẹ́ jáde láyé. Nígbà náà ni ó jẹ́ kó di mímọ̀ pé òun gbé arábìnrin yìí kúrò ní inú ilé tí ó wà, tí òun sì gbé e lọ sí ìta. Níbi ibẹ̀ ni òun ti dá ọlọ́kadà kan dúró, tí òun sì sọ fọ́lọ́kadà òun wípé òun fẹ́ lọ gbé arábìnrin yìí lọ bá àǹtí òun kan èyí tí ó ṣe nọ́ọ̀sì, nítorí wípé òun ò mọ nǹkan tó ṣe é. Níbi ibẹ̀ ni ọlọ́kadà òun ti gbé e, kó tó di wípé ó sọ fún ọlọ́kadà wípé kọ́lọ́kadà dúró ní agbègbè MTN ní Ògìjò. Níbi ibẹ̀ ni òun ti fún ọlọ́kadà lówó, tí òun sì gbé òkú arábìnrin ọ̀hún sí ẹ̀gbẹ́ odò tó wà ní agbègbè Ògìjò. Lẹ́yìn náà ni òun bẹ̀rẹ̀ sí ní pé àwọn mọ̀lẹ́bí arábìnrin yìí, kó tó di wípé wọ́n fi owó èyí tí ó jẹ́ 500,000 náírà, ìyẹn ₦500,000 ránṣẹ́ sí òun gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, ṣùgbọ́n òun ò sọ fún wọn wípé arábìnrin yìí ni ó ti jáde láyé. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo owó tí òun gbà yìí ni òun fi ta tẹ́tẹ́. Nígbà tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn yóò máa sọ̀rọ̀, ìyẹn Olùṣèyí Babáṣèyí, ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó arákùnrin yìí látàrí ìwà ọ̀tẹlẹ̀múyẹ́. Bákan náà ni ó tún gbóríyìn fún alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Bọ̀dé Ọ̀jájúní, fún kíkún akitiyan wọn lọ́wọ́ láti lè rí dájú wípé wọ́n ṣe iṣẹ́ wọn ní ìlànà akọ́ṣẹ́mọṣẹ́, èyí tí wọ́n sì fi ráwọ́ tó arákùnrin Nathaniel Báyégún ọ̀hún tó hùwà láabi yìí.
Ìyàwó mi ló máa ń lù mí ní tinú-tẹ̀yìn tó sì ti fẹ́ẹ́ gbẹ̀mí lẹ́nu mi. Ilé-ẹjọ́, ẹ jọ̀ọ́ ẹ tú wa ká, mi ò ṣe mọ́, ní orin tí arákùnrin kan kọ nílùú Ìbàdàn. Ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan èyí tí ó fìkàlẹ̀ sí Mápó nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti sún ìdájọ́ títú ìgbéyàwó kan ká láàrin arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Richard àti ìyàwó rẹ̀ Kudirat. Arákùnrin yìí ni ó jẹ́ kó di mímọ̀ pé Kudirat ọ̀hún ni ó máa ń bóun jà ní gbogbo ìgbà tí ó sì máa ń na òun ní àlùbàjẹ́. Ọ̀gbẹ́ni Richard yìí ni ó fi ẹ̀sùn kan ìyàwó rẹ̀ Kudirat wípé ìyàwó òun ni ó kọ̀ jálẹ̀ láti máa dá iná fóun nítorí wípé àwọn méjèèjì ni wọ́n jọ máa ń jà lójoojúmọ́, àti wípé láti ìgbà tí òun ti fẹ́ arábìnrin Kudirat yìí kò sí àlàáfíà kankan fún òun. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Richard tó sọ fún ilé-ẹjọ́, ó jẹ́ kó di mímọ̀ pé arábìnrin Kudirat yìí ni ó ń gbìdánwò tí ó sì máa ń dúnkokò wípé òun ó pa òun. Kudirat yìí ni kò sí ní ilé-ẹjọ́ nígbà tí ìgbẹ́jọ́ yìí fi ń wáyé, ṣùgbọ́n ilé-ẹjọ́ ni ó ti ránṣẹ́ pé Kudirat ní àìmọye ìgbà, ṣùgbọ́n Kudirat yìí ni kò yọjú sí ilé-ẹjọ́. Ọ̀gbẹ́ni Richard nígbà tí ó ń fi àwọn ẹ̀rí rẹ̀ hàn níwájú ilé-ẹjọ́, ó jẹ́ kó di mímọ̀ pé ìyàwó òun ni ó kó wọlé lẹ́yìn ìgbà díẹ̀ tí àwọn mọ́ra. Ó sọ pé láti ìgbà náà ni òun ò ti ní àlàáfíà kankan nínú ilé. Ó wá jẹ́ kó di mímọ̀ níwájú ilé-ẹjọ́ wípé lóòótọ́ àti lódodo òun ò fẹ́ ìyàwó òun ní ṣùlọ́kà, àti wípé òun ò tiẹ̀ tí ì san nǹkan orí rẹ̀ kó tó di pé àwọn méjèèjì jọ ń gbé papọ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé láti ìgbà tí òun ti fẹ́ ìyàwó òun lòun ò ti nísinmi. Ó ti jẹ́ kó di mímọ̀ pé ìyàwó òun ló mọ́ ń yodì nígbàkúùgbà ni àwọn méjèèjì sì máa ń ní èdè àìyedè, èyí tí ìyàwó òun sì máa ń ní ẹ̀mí láti máa jiyàn. Bákan náà ni ó ti jẹ́ kó di mímọ̀ pé ìyàwó òun ni ó ti sọ ilé òun di ibùdó tí wọ́n ti ń jà nítorí pé lílù lọ́tùn lílù lósì ni ó máa ń fi tòun ṣe. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé ìyàwó òun ni ó tún máa ń dúnkokò mọ́ òun pé lọ́jọ́ kójọ́ kan òun ó gbẹ̀mí lẹ́nu rẹ̀. Èyí ló mú kí arákùnrin yìí ké gbàjarè wá sí iwájú ilé ẹjọ́ wípé kí ilé ẹjọ́ jọ̀ọ́ kó tú ìgbéyàwó àwọn méjèèjì ká. Ṣùgbọ́n adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, arábìnrin O.E. Owóṣẹ́ni, ni ó ti wá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2026 yìí láti bá a lè gbọ́ lẹ́nu arábìnrin Kudirat yìí kó tó di wípé ilé-ẹjọ́ ọ̀hún yóò gbé ìgbẹ́jọ́ kalẹ̀.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.